I stand with Agbala Gabriel with full chest, and Agbala Gabriel must not fall. Agbala Gabriel must not go down. Yes, this is time for us to act. Kò sí eré mọ́. Ah, Àgbàlá Gabriel gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n o. Àgbàlá Gabriel gbọ́dọ̀ dí ẹ̀wọ̀n. Àgbàlá Gabriel kò gbọ́dọ̀ dé sẹ́ẹ̀lì débi kó máa wá dé ẹ̀wọ̀n lórí pé ó ṣèyàn lóore. Ẹ̀yìn èèyàn, ẹ jẹ́ ká kọ̀ ọ́, ẹ jẹ́ pariwo, ká pariwo fúnjọba, ká pariwo fún gbogbo ayé wípé ìyànjẹ burúkú lélẹ́yìí. Justice for Àgbàlá Gabriel! Justice, justice, justice for Àgbàlá Gabriel! Ẹ jẹ́ pariwo fúnjọba, ẹ jẹ́ pariwo fúnjọba. This is time now. Kò sọ, ẹ wo, kò sọ̀rọ̀ ẹnu mọ́, action ló kù báyìí. Yes, we need to take action right now. Gbogbo kọ́kọ́ la máa discuss lórí media. Yes, ìwọ tó bá wà in support, if you love Agbala Gabriel, you love what he is doing, please drop your number. We will add you to Justice for Agbala Gabriel WhatsApp group. Yes. Ah ah, Àgbàlá Gabriel ó ti ṣàwọn èèyàn lórí kọjá kírú ẹ̀ wá lọ sí sẹ́ẹ̀lì àbí kó ṣẹ̀wọ̀n nítorí ọ̀rọ̀ Muyideen yìí. Láyé kò ní ṣẹlẹ̀. Ẹ wo ìyá yìí náà, ṣebí Àgbàlá Gabriel kó tó pàdé Muyideen rárá ló ti ẹ̀pà àwọn èèyàn. Kó tó pàdé Muyideen àtọ́lá àtọ́lá Àgbàlá Gabriel ti ẹ̀pà àwọn èèyàn. Ẹ wo ìyá yìí, mo bọ̀, ẹ jẹ́ fi fídíò ìyá yìí hàn yín. Ẹ wo ẹni tó wá ń ṣàdúró nǹkan báyìí, ṣé irú ìfẹ́ gbọ́dọ̀ jábọ́? Ẹ wò ìyá yìí.
No. We're going to share viewers all over the world. We came for proper cleaning today. Ewa. Mama ẹ pẹ̀lẹ́.
Gbogbo àti Muyideen ṣe eléyìí, gbogbo àti Àgbàlá Gabriel tó ń ṣe eléyìí, kò tí pàdé Muyideen o, kò tí pàdé Muyideen. So kí wá kí n ṣe ọ̀rọ̀ Muyideen ló máa gbé wálẹ̀. Yes, kì í ṣe ọ̀rọ̀ Muyideen ló máa wá wọ sẹ́ẹ̀lì nítorí ẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ Muyideen láwa torí ẹ̀ ṣe wọn láyé. Ó ti ń ṣe láti dé wọn kó tó pàdé Muyideen rárá. Àgbàlá Gabriel tó ti ṣe charity. Yes, if you love Agbala Gabriel, we open a WhatsApp group called Justice for Agbala Gabriel. You can drop your number, we add it to the WhatsApp group. Yes, this time of action, action ló kù báyìí. À nídìí ẹjọ́ púpọ̀ mọ́. Ẹ máa wo fídíò yìí nìṣó.
Yàtàpà wọ́n kí yín ni.
Mo fẹ́ fi fídíò yìí, mo fẹ́ fi remind wa ni o, ká lè rántí àwọn iṣẹ́ ribiribiribi tí Àgbàlá Gabriel ti ṣe sẹ́yìn kó tètè tó lálàá kó máa pàdé Muyideen rárá. Àwọn iṣẹ́ ribiribi tó ti ṣe sẹ́yìn, mo fẹ́ fi refresh brain wa.
Ya glove. Ah, ah. Mama ẹ pẹ̀lẹ́. Viewers all over the world, we came for proper cleaning. Ẹgbẹ́ sọ́jú wọn. A kó àwọn òṣìṣẹ́ wá. A kó àwọn ẹgbẹ́ sọ́jú wọn dáadáa. A kó àwọn òṣìṣẹ́ wá láti ṣe proper cleaning. A fẹ́ kọ́kọ́ clean bíbá yìí. Ìdí ni pé màmá láwọn ò lè fi bíbá yìí sílẹ̀. Mama said she cannot live here. So, do you remember this mama yesterday? Around Adekile,
Arimọ
Adekile, Aremo Abiye Saidi Ibadan bí. Today's date is 2nd of July, 2022. 2nd of July, 2022. Ọ̀sán la wà báyìí ní Nàìjíríà. We came for proper cleaning. Oh yeah, we pray. We are. I came with the workers. We are here For proper, ẹ máa bá wa lọ, ẹ máa share.
Lẹ́yìn náà rí o. Mo fi fídíò yìí, mo fi refresh brain wa ni o. Ká lè kíjọba náà lè rí àwọn iṣẹ́ ribiribi tí mánì yìí ti ṣe sẹ́yìn. Àgbàlá Gabriel ò deserve nǹkan tí wọ́n ṣe yẹn. Competition lọ́nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, competition lọ́nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, kí ló dé? Ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ white of competition lọ́nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn? Wọ́n fẹ́ make sure pé má ní iṣẹ́ wọn ni. Wọ́n fẹ́ make sure pé iṣẹ́ wọn ni. Yes, àwọn tó wà lẹ́yìn Muyideen ni àwọn wọ́n take action ní gbogbo ìgbà. So this is time for us to now to take action. This is time for us to take action. No more ẹjọ́ púpọ̀ mọ́. Gbogbo kọ́kọ́ la máa discuss lórí media. Please, jẹ́ máa gbọ́ lọ.
Came here for proper cleaning. We are here to clean Mama and our environment. Yes. Oya, àwọn tó mẹ́fà wa ṣọ́kùn yẹn dà. Ẹ gbá àdá. Oya, oya, oya. Please video them, video them. Video them. Ẹ lo mask yẹn dáadáa. Ẹ lo dáadáa, ẹ lo dáadáa sínú. Oya, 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 oya. Ẹ wo, àti bí lẹ́yìn tí máa bẹ̀rẹ̀. Àti bí báyìí. Ok, ẹ lọ fídíò màmá. Oya, ẹ lọ mú màmá bẹ́ẹ̀. Oya.
Ẹ ká tún máa bá yẹn.
Bẹ́ẹ̀ ni. Oya, oya, ẹ lo mask yẹn, ẹ lo símú, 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 ẹ lo símú,
Ẹ ró sọ wọn dáadáa o. Ẹ bá wọn fọwọ́ má sọrùn ẹ méjì kó.
Ẹ bá ní sínú ọmọ. Wọ́n wẹ̀ kò ní ìdí wọ́n wẹ̀.
ẹ lo símú. Màmá ń fẹ́ wẹ̀ fún yín ni.
Wọ́n kílè tí wọ́n wẹ̀ ní ogun ẹ̀.
Wọ́n fẹ́ wẹ̀ fún yín ni màmá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Díẹ̀ díẹ̀, ẹ má gbọ́n màmá, ẹ fà wọ́n dìde ni.
Wọ́n lè dìde, wọ́n lè rìn.
Màmá ó dìde, ó yá.
Ẹni sí ẹ̀dú ẹ̀dú. Ìyá tápà lè rìn. Ẹ gbà.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá. We came for cleaning up.
Inú ilé.
Ó yá, kọ́ máa fọ́ ọ lọ sínú ilé. Ó yá, díẹ̀ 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 díẹ̀. Àwọn tó ń bá wa ṣánko yẹn. Ó yá, ó yá, ó yá, ẹ fídíò wọn. Yá.
Inú ilé.
Gbogbo surrounding wọn ti bàjẹ́.
Inú ilé ni màmá.
We came for proper cleaning. Ó yá, ó yá, ó yá màmá. Ó yá màmá, ẹ má bọ̀ nílé. Kí ló dé màmá? Ẹ má wọrí, abẹ́ clean yín ni. Ẹ má tún jókòó màmá. Ó yá, ó yá, ó yá. Màmá, abẹ́ clean yín ni sẹ́.
Ó ní ẹ̀fọ́ gbàgbé pé ní ẹ̀rọ tó fẹ́ mú rẹ̀.
Opó ni yín. Ẹ ó yẹ wá wẹ̀ fúnra yín, wá fúnra yín, fúnra yín lẹ́wẹ̀. Ẹ wá kò yá.
Ìyá tápà.
Màmá, ẹ wá wẹ̀ fúnra yín, fúnra yín.
Wọ́n ní wọ́n wọ̀ ẹ̀yà ní ìsìn.
Ìyá tápà. Ṣé ń gbọ́ mi ò sọ? Ìlú sọ, ìlú bá yín sọ̀rọ̀.
Àìsí
Ẹ mo dá yín nù. Ẹ bá wọn sọ̀rọ̀. Wọ́n fẹ́ fún yín ní aṣọ mi.
Màmá, ẹ wá wẹ̀.
ẹ̀wọ̀n ẹ̀mọ́ wẹ̀ mí fúnra mi ní wọ́n bá ti gbà.
Fún ayé lẹ́wẹ̀.
Fúnra mi ní wọ́n wẹ̀.
Ó yá, ó yá.
Ẹ̀wọ̀n ilé ìdè wa kó wá sọ.
Ìgbà wo wá ni màmá, ìgbà wo lẹ fẹ́ wẹ̀?
Nígbà tó bá nínú ilé tí akẹ́kọ̀ọ́ mi bá mú mi lọ báyìí.
Ó dáa, ó dáa. Tá a bá ti ń kú òǹbí, à ń lọ ọ̀dọ̀ Akínkúnmi tẹ̀ ń sọ̀hún. Ṣó ti yá màmá?
Tó bá dé ìgbà yìí, tó bá gbé mọ́tò kalẹ̀, tó bá gbé mi sínú mọ́tò.
Ẹ màmá, ẹ máa gbọ́ tẹ́ bá ti wẹ̀ tán. Àwọn ó ṣètò bẹ́ẹ̀ sí lọ́dọ̀ Akínkúnmi. Ìyẹn Akínkúnmi ọmọ wọn. Ó ti yá yín tẹ̀ ń wò wá.
I didn't, I didn't, I didn't, I didn't, I didn't.
Ìyẹn Akínkúnmi. Màmá, ó yẹ wá lọ wẹ̀, ẹ wá lọ wẹ̀.
Bí ẹ̀jẹ̀ lé lọ́bẹ̀ lọ́rẹ̀ rẹ̀.
Màmá, ẹ wá lọ wẹ̀.
Mo fún lọ́wọ́ lẹ́wẹ̀.
Ó yá màmá, ẹ jọ̀ọ́, ó yẹ ẹ jọ̀ọ́, ẹ wá lọ wẹ̀, ó yẹ ẹ
Mo ní wọn.
Ìyá tápà.
jọ̀ọ́.
Wẹ́wẹ́wẹ́wẹ́ tó kù.
Ìyá tápà. Ẹ máa ń sọ̀rọ̀. Ṣé ẹ gbọ́ tó sọ?
Ẹ wo bí Àgbàlá Gabriel ṣe tún dọ̀bálẹ̀, ẹ wo bó ṣe tún dọ̀bálẹ̀, ẹ wo bó ṣe tún kúnlẹ̀ fún ìyá yẹn ń pè màmá ẹ jọ̀ọ́ ẹ wá lọ wẹ̀, màmá ẹ jọ̀ọ́ ẹ wá lọ wẹ̀. Mo fi fídíò, mo fi refresh brain wa o, ká lè mọ àwọn iṣẹ́ ribiribi tí Àgbàlá ti ṣe sẹ́yìn ni o. So kò wá ń ṣe Muyideen yìí ló máa stop iṣẹ́ yẹn láyé, kì í ṣe Muyideen, kò ṣe Muyideen. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ tẹ wọn diaspora, ẹ jọ̀ọ́ ẹ dìde. This time for us to take action. Drop your number, let us add it to WhatsApp group. Justice for Àgbàlá Gabriel is justice for all. Ẹ jẹ́ ká máa wo níṣó ẹni tó ṣàdúró wàhálà báyìí ẹ.
Ẹ kú sẹ́ o.
Jẹ́rí aṣọ tí wọ́n kò fún mi.
Àdáyé wa.
Ẹ ra sà, bàbá sà, yẹ sà, ẹ sà, yẹ sà, àwọn tó ń jókòó
Rárá sà. Rárá sà.
Mo rí aṣọ tí wọ́n fún mi.
yẹn.
Nígbà ní ìjọba dé, tó bá ká sọ sí mi lọ́wọ́.
Rárá sà.
Àmì ẹ̀mí nù nọ́mbà wọ́n.
Ó yá, yá.
Màmá, màmá, ó yẹ wá ẹ pẹ̀lẹ́. Ẹ bàbá Alájì, ẹ káàárọ̀ sà. Màmá sọ pé táwọn bá tó ra kíkún mi, mo ní tá bá ti ń pò mí lọ́dọ̀ akíkún mi.
Ọjọ́ ẹ̀ ló ń lọ.
Ọjọ́ ẹ̀ lọ.
Jubinu jubilo mú ọ dání o.
Láti bá ń sọ̀rọ̀.
Jubinu jubilo mú ọ dání o.
Láti lára ló. Níjọ pópó ọlá. Níjọ pópó ọlá ló ń kí yín.
Irú àwọn anijọ́ bó ṣe máa bí tí ènìyàn máa bẹ̀ ọ́.
Ṣé ẹni tí bá ní ìjọba bí ó bá ìjọba gbé mi? Àbí tó bá ń gbé mi lẹ́bi tí ó gbé lọ. Ṣùgbọ́n tí kọ́kọ́ bọ́ sí ọwọ́ tẹ̀lé kọ́kọ́ mi lọ́wọ́.
Ẹ ó ní wọ́n kọ́ wá tí wọ́n wá wà.
Ẹ máa gbọ́.
Wọ́n ní kí wọ́n wá kún yín kí wọ́n mú yín wá ní.
Akíkún mi ò bá gbé inú mọ́tò, kò lè gbé yín báyìí.
Ọba ó ní wọ́n wá wẹ̀ ọ́.
Ó ní wọ́n wá wẹ̀ yín náà.
Ọ̀rẹ́ mi ṣe rí ẹ̀yin lẹ àwa mọ̀ tán mọ̀mọ́ dáadáa. One
Bàbá ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa.
Àdúrà àdúrà ẹ bá fẹ́ mú lọ.
Ẹ mọ́ wẹ̀ mí bá.
Bàbá ti sọ
Ẹ fi dọ́gbọ́n ẹ fi dọ́gbọ́n tí ọba ṣe bẹ́ẹ̀ kọ́tọ́ ṣe bí láì kó lé kó bí láyé láyé. Àbí bọ̀dá?
Àmú lọ.
Lọ́la mọ
Ọ̀sẹ̀
Kí wọ́n lọ rí.
Màmá ẹ pẹ̀lẹ́.
Jẹ́ kí n má wẹ̀ ọ́ ni.
Ìyá
Ẹ mọ́ wẹ̀ mí o, ẹ mọ́ wẹ̀ mí.
Èmi wà
àyà ìyá ọkọ Alájí ọkọ ẹ ló máa sọ̀rọ̀.
Èmi ọkọ rẹ̀.
Àbí nílé iná tó àkọ́kọ́ mi. Ẹbí ní ẹlẹ́ náà tó àkọ́kọ́ mi. Èmi ọ̀wọ̀ mi ẹ̀rọ bá ń tèmi.
Ọmọ rẹ ló mú ọ dání o.
Ìjẹ́ kí ni kọ́ ni? Bọ̀dá ìjẹ́ ẹyọ ọmọ ìyá pupa yìí.
Sọ́mọ ní kíkú mi wá gbé mi ní.
Òun náà ló ní kí wọ́n gbé yín. Òun náà ló ní kí wọ́n gbé yín. Dábàá dẹ̀ gbé yín ẹ̀ lè lọ báyìí. Ẹ wá lọ wẹ̀ fúnra yín.
Wọ́n sọ fún yín pé gbà tí akẹ́kọ̀ọ́ bá kọ́ àtọ́lé mi báyìí. Tó bá ṣe ìdí ẹ̀fún mi, yóò máa
Ṣé ti eléyìí tó báyìí? Ẹ tún wò mí o, ẹ tún wò mí o. Mo fi refresh brain wa ni o, ká lè mọ iṣẹ́ ribiribi tí pásítọ̀ Àgbàlá Gabriel ti ṣe sẹ́yìn kọjá pé kírun Muyideen nìyẹn kó wọ́n lóun fẹ́ ja irú pásítọ̀ yẹn bọ́ láyé láyé ever and ever. Ẹ̀yin tó bá mọ̀ pé yes, you are in support of Àgbàlá Gabriel dẹ̀ nífẹ̀ẹ́ ẹ, you can drop your number to add you into Justice for Àgbàlá Gabriel group. Please, we need to stand, we need to take action now. Àwọn tó wà láyé Muyideen, wọ́n take action gidi, wọ́n fẹ́ mọ̀ pé mẹ́rin iṣẹ́ wọn, so káwọn náà bẹ́ẹ̀ sí ní take action. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀tọ́ wọn diaspora, ẹ jọ̀ọ́, action, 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 action. Ẹ tún wò, ẹ wo títí ìyá àbíjọba aráyé le mọ̀ wọ́n wá létí ni o. Gbogbo bíbá yìí kò tí pàdé Àgbàlá, ò tí pàdé Muyideen ní gbogbo àwọn fídíò yìí o, kò tí pàdé Muyideen o tó ti ń ṣoore o. So kì í ṣe Muyideen ló máa wá stop ẹ láyé. Ẹ wo eléyìí náà, ẹ wo eléyìí, ẹ wo, ẹ wo.
Ìsọ̀ ní mo tí ẹ tí ìjẹ wọn dọ́dọ̀ wọn
Ó yá, ó yá.
Ẹ sún chair yẹn sọ̀hún, ẹ jẹ́ kó súnmọ́lé, ẹ jẹ́ kí chair súnmọ́lé.
Wàá kọjú ẹ̀ síbí, wàá kọjú ẹ̀ síbí.
Wáò! Olódùmarè gbé wọn èmi ṣé mi mo ní láìfù ni. Ah ah, wáò! Àǹtí Ṣé wọ́n ń gba ìpínlẹ̀?
Màmá ló wá wọlé.
Mo ń bọ̀, ẹ dúró bá ṣe ń rìn yẹn. Àǹtí Rónkẹ́ ń sọ̀rọ̀ kan. Àní ṣé wọ́n rìn báyìí tẹ́lẹ̀?
Rárá, wọ́n kàn fi ń gbìyànjú àti dúró ni wọ́n.
Wọ́n ti ń gbìyànjú àti dúró. Wọ́n rìn báyìí tẹ́lẹ̀.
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 Rárá.
Ó yá. Eléyìí máa lágbára o.
Ah, ẹ In fact.
Ah.
Màmá láwọn máa ń yẹ sẹ́.
Ah! Ah! Ẹ irọ́, ẹ má ti bá wọ́n rí ilẹ̀kùn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ṣe drop number yẹn, a máa add yín sínú group Justice for Àgbàlá Gabriel group, WhatsApp group. Ẹ̀hẹ̀, tó tá bá ti add yín, a máa delete number yín. So gbogbo ẹ̀ tẹ́ bá nífẹ̀ẹ́ Àgbàlá Gabriel, And you stand with him. Please drop your number to add it to Justice for Agbala Gabriel. Torí pé kì í ṣe gbogbo nǹkan ṣe mọ̀, kò yé yín, kì í ṣe gbogbo nǹkan lè máa discuss lórí media. So and people yìí dẹ̀ ready láti jẹ́ kí máa iṣẹ́ wọn wọ́n fi competition mẹ́rin. So ẹ má jẹ́ ká gbà o. Àlọ́ kò gbọ́dọ̀ smell sẹ́ẹ̀dì débi pé á smell ẹ̀wọ̀n. Yes, because he is doing a great job for the people, for humanity.
Lọ́wọ́. Ah, ah, this is wonderful.
Wonderful gidi.
Ẹ dúró, kò yé mi o.
Ẹni sùúrù, ẹ jẹ́ kó bẹ́sẹ̀.
Màmá àbí ṣé màmá àbí?
Ẹ fẹ́ tọ̀nù ní.
Wow.
Ẹgbẹ́sẹ̀ yẹn.
Ah, ẹ lọ gbé lẹ́tà, kí ló ń ṣe wọ́n mọ̀ yìí báyìí? Wow. Hey. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ẹ̀sùn ẹ̀sùn. Wow. Wow. Màmá ẹ kí lẹ pé?
Ọlọ́run ní ṣíṣe ìyanu.
Ọlọ́run ti ń ṣe ìyanu.
Ọlọ́run ni.
Sẹ́rí Sẹ́rí màmá gan nígbàgbọ́.
Ọlọ́run ni.
Ọlọ́run. Màmá gan nígbàgbọ́. Bíbélì gan sọ, ó ní bí wọ́n bá fẹ́ béèrè ohunkóhun, ó ní béèrè pẹ̀lú ìgbàgbọ́ pé o ti rí ìgbà. So àṣírí ẹyẹ wo bí o gbogbo yẹn máa gbọ́ o. Tí àdúrà rẹ ò bá gbà, ó wà nínú ìgbàgbọ́ rẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa ń gbàdúrà nígbàgbọ́. Màmá, ìgbàgbọ́ lélẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ mélòó làwọn àfàdá ìyàwó ti gbàdúrà láti àná? Ẹ mélòó ló pray?
Wọ́n pray.
Wọ́n pray lóru, wọ́n pray láàárọ̀ yìí.
Ẹ̀ẹ̀mejì láàárọ̀.
Ẹ ṣe fídíò làwọn àfàdá ìyàwó church ti pray now. Ògo ni fọlọ́. Ẹ bá ń lò, ẹ bá ń lò tẹ̀ ń gbọ́, ẹ bá ń lò tẹ̀ ń gbọ́. Now ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Àǹtí Rónkẹ́, ẹ wá sẹ́gbẹ̀ẹ́ mọ̀mọ́ ẹ dẹ̀ tó ń sọ nǹkan kan ní lọ́sàn-án yìí. Ẹ sọ̀rọ̀ nípa BP, ẹ sọ fún àwọn èèyàn. Ẹ̀yin lẹ sọ lọ́sàn-án yìí.
Ẹ ṣé o, gbogbo
Ẹ sáré sọ̀rọ̀ yẹn ká tó káwọn èèyàn.
Ó jọ mí lójú, ó yà mí lẹ́nu.
Ìjọ tó yọ Ọlọ́run gbogbo apápátá, we need to this time to take action. This time to take action. Má jẹ́ ká dán ẹnu mọ́. Ó yá, if you are interested, you are drop your WhatsApp number. Drop your WhatsApp number.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.